500 pa ó tún ti wà ńlẹ̀ lọ́tùnla ọjọ́ Friday. Ṣùgbọ́n kó tó dọ̀túnla, ìbí nǹkan kan láàmú jẹ́ tó dọ̀túnla, ẹ̀jẹ̀ á máa jẹ eléyìí lẹ́nu náà. Bọ́bá di láàárọ̀ yìí láago 10 kù ìṣẹ́jú 15, á tún yí koto, á yí koto níbẹ̀ láti láǹfààní láti gbọpẹ́ owó tí ń lọ bíi 1.3 láǹfààní àti pín. *347*1004*2# ni ó sì gbé ọ débẹ̀. Gbọ́ mi dáadáa, *347*1004*2# ni ó gbé ọ débẹ̀. Ọba ti send code yẹn lọ́wọ́ kan, ojú ẹsẹ̀ wọn dá message padà fún ọ wípé tọ̀ ọyá, select iye ticket tó fẹ́ rà o, bóyá kan, bóyá méjì, bóyá mẹ́ta, tẹ iye ọba fẹ́. Ojú ẹsẹ̀ tó ọba ti tẹ̀ ẹ́, wọn bá ti send ẹ̀, wọ́n ó tún dá message padà fún ọ pé ṣé transfer ló fẹ́ ṣe àbí USSD code eléyìí tó ọba mú ń bẹ̀ bọ̀ kó lè yé èmi àti ẹ dáadáa. Mú transfer ìyẹn one, ibẹ̀ wọ́n ti á send bank details yọ wípé báǹkì tó sanwó sílẹ̀ tó ti ra ticket rẹ o. Sọ wá rí bank details yẹn bá send sí ẹ yẹn, ìwọ ló ní báǹkì yẹn láàrin 30 ìṣẹ́jú sí 40 ìṣẹ́jú ìyẹn ni pé o sì lè sanwó sí i. Bọ́ọ̀ bá lè ṣe transfer látòrí account ẹ̀ gẹ̀gẹ̀, bóyá ò ní mobile phone àbí òṣòwò lórí ẹ̀, ìyẹn lórí mobile app ẹ tó jẹ́ ti bank app ẹ gẹ́gẹ́ ẹ̀hẹ́, tó o bá lè ṣe láti bẹ̀ lọ́ọ̀dọ̀ àwọn oní POS, fún ọ ní owó cash báyìí, kọ́ wá mú bank details yẹn fún ọ, báǹkì ni ẹ bá ń sanwó yìí sí. Ojú ẹsẹ̀ tí wọ́n bá ti bọ́ ọ sán, message ọ̀ dáhùn lọ́dọ̀ rẹ wípé ó ti wà eligible ìyẹn fún draw tó máa wáyé. Ẹ wá máa gbọ́ bí ọ̀bá yé eyín gbogbo tí mo ṣe kalẹ̀ ọ̀hún, ẹ pe nọ́mbà yìí: 02013306194, 02013306194, tàbí ẹ pe lẹ́yìn 09026026314. WhatsApp nìyẹn o, o lè chat wọn àbí ọ̀pẹ̀ wọn ń bẹ̀ náà, 09026026314. Bó ṣe jẹ́ nìyẹn ní ti káṣí ẹ̀ mọ́wó rẹ̀ ràn mọ́ rìlẹ́ǹtì mọ́ rẹ̀pẹ̀tì ọkàn wọn náà láàárọ̀ yìí, ṣùgbọ́n òun kó rẹ̀wẹ̀sì ọkàn níjọ́ èèyàn ọba ti jẹ ìrẹ̀wẹ̀sì ọkàn ní ọ̀ṣáájú. Ó pè mo wí bẹ́ẹ̀ torí wọ́n gan testify láàárọ̀ yìí, ó give testimony. Èmi tí mo sọ bẹ́ẹ̀ rèé, bí ọba wá rí bẹ́ẹ̀, ẹ̀yà sọ máa gbà ní wa kó epo lọ́rùn. Ẹ̀ẹ́ jẹ́ àròjú ọjà ká lọ pa àkádé, bó sì jáyà lálẹ́ rí ẹ lù ú dáadáa wípé n tó wí tí top striker wí kọ̀ mọ̀ rí bẹ́ẹ̀ o. Ẹ mú àyálà ẹ fàṣọyà mọ́ lọ́rùn. Ẹ bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, èmi náà lẹ́sẹ̀ fún ǹdẹ́ bá ṣe fún ẹ, èmi náà lẹ́sẹ̀ fún. Ọ̀pọ̀ dandan kẹ́ẹ̀rẹ́ mi ẹ bá ti rá yálà bẹ́ẹ̀ rágbà ní wa kó epo. Ẹ má lù wọ́n, ṣùgbọ́n ẹ fọwọ́ bà wọ́n. Ẹ má lù wọ́n, ẹ gbọ́ mi dáadáa, ẹ kàn fọwọ́ bà wọ́n, ó ṣe jẹ́nu. Ẹ jẹ́ àròjú ọjà ká lọ pa àkádé, bá a bá dé ká bọ́ sí òkè òkun. Ìdíje fi ẹ̀yẹ àgbáyé ń lọ ní sẹrẹrẹ ń wẹ̀rẹ̀rẹ̀, ó ń débi tọ́lá pẹ̀rẹ́ lọ. Ẹ kú kalẹ̀.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye, àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
Kò sí náà kò sómi economy yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, ₦500, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú ₦500 náírà, 500 naira. Ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀. Sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà. Àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá gbogbo ènìyàn mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyò kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́ báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM *347*1004*1#, lórí Lágẹ̀lú FM *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
E don land gidigba. RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub. A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available. Antibiotics free, hygienically butchered, well packaged and refrigerated. Call 091 2739 4422 or visit Real People Concept at 126 Adekunle Fajuyi Road, beside NNPC, Mokola, Ibadan. RPC Protein, a baby of Real People Concept.
Do you need a cleaner, caregiver, nanny, trained local security guards, or a reliable party planner? Looking for a comfortable apartment with all the facilities you need to feel right at home? Then look no further than Busy People Support Services. We provide trusted house helps, housekeeping services, errand running services, and affordable accommodation starting from just 3,500 naira per bed space. We sell farmlands, and if you need security for your farmland, estate, or property, Busy People Support Services has got you covered with dependable and professional security solutions. We also manage properties for people who are within or outside the country. Don't wait. Call 081 50 44 44 20 today. That is 081 50 44 44 20. Visit us at Avon House, number 23, beside MTN Mass and Fanny Ibadan. Busy People Support Services, making life easier for the busy people.
The power of God is working as of old. That is why you are invited to 30 years apostolic calling. Hooray!
You overwhelm me. This love is too much.
Team House of Glorification. Come, let's celebrate Jesus at Team of Elisha Ministry, championed by Faith Church. Ẹ jẹ́ jọ celebrate 30 ọdún iṣẹ́ ìránṣẹ́ ìpè wòlíì tí ò lábàwọ́n wòlíì àgbáyé ni. Prophet S.A. Arógundádé bẹ̀rẹ̀ ní Wednesday ọjọ́ 1 oṣù keje sí Friday ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí láago 10 àṣálẹ́ lọ́jọ́ kọ̀ọ̀kan. Host Prophet S.A. Arógundádé Ministry, Prophet Oni Peter, Prophet Bankole Joseph, Prophet Ọlátúnjí Àlàbí, Guest Minister Babatunmise Tabitha Fẹ́rọ̀mi Ọládọ̀sù Twins and Evangelist Brigette Arogundade. Venue Team of Elisha Ministry, Champion by Faith Church, Old Ife Road, Akingbade, Mato, Ibadan. Not this, first 150 people to attend shall be given 10,000 naira each. For more inquiries, 081 3087 2518. Come and be blessed in Jesus' name.
Ní West Midlands Open University, àmú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tún fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀ divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel. Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 1st ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow office opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gàjòkè lẹ́fọ́ aláfẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ ká mọ̀ lè tòrò yin eré ìdárayá eléyìí tó dùn tí gbẹgbẹ nǹkan ṣe. Bàbá ipá yìí ni ẹ̀yin ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ lè wò wá live and direct níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ lọ kànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Lágẹ̀lú 96.7 FM, lórí Jẹ́gẹ́mọ̀ Fan Family ẹ̀rẹ́bẹ̀, lórí TikTok @TopStriker100 lórí TikTok. Ẹ like, ẹ follow. Ọyẹ ẹgbẹ́ like kó gbéra tẹ́. Kí ló dé? Èrò pọ̀ lóòótọ́ lórí TikTok, ṣùgbọ́n like kéré jọjọ. Ọ̀ya, a kú oṣù tuntun, oṣù ìdùnnú, oṣù ayọ̀ náà ní ọ̀jẹ́. Sẹ́ẹ̀rí oṣù eléyìí, ẹ̀rí tó dájú, ẹ̀rí ọpẹ́, gbogbo wa lájẹ́rìí ọpẹ́, lájẹ́rìí ìdùnnú nínú oṣù tá a bẹ̀rẹ̀ lé ní ibẹ̀ látòní lọ. Ọ̀rọ̀ ti jáde àṣẹ́gun. Ó yá, ẹgbẹ́ like kọ́ lọ. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ̀ ẹ́, ẹ ní fi gbọ́mọ sí, àkàdò ní mú yín bẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ọwọ́ iná ẹ̀ ìgbàre yín láàárọ̀ yìí ni ọ̀rọ̀ ti jáde àṣẹ́gun báyẹn. Ọ̀yá, let's go. Ẹ gbéra tán kọ́ lọ fún àgẹ́ gidi. Ẹ ṣeun, ẹ ṣeun, mo ti ń rí, ẹ ṣeun. Ó yá, láti ibẹ̀ pàápàá ká tẹ̀sọ́wọ́ wájú. Mo ní ẹ̀yà sọ máyàlá àbí àgbà lọ́rùn. Ẹnìkan ní bàbá jẹ́ pé owó náà fẹ́ fún mi nǹkan ẹ máa èmi lẹ́kọ̀ọ́wọ́ fún un. Èmi ní ẹ̀mọ̀ pé mi náà ní ìyànjú gbogbo rẹ̀ nítòwó. Ẹ má kówó, ẹ má kówó mi rán yẹn o, ẹ má kówó mi rán yẹn o.
Ẹ má fi owó mi rán èèyàn sí mi, ẹ pè mí ni ẹ kó fún o, n ó ṣètò ẹ̀ dáadáa. Ní títí bí ẹ̀ka sọ mọ́ wọn lọ́rùn, èmi náà lẹ kó mọ́ lọ́rùn, bẹ́ẹ̀ bá ti kó mọ́ wọn lọ́rùn, ẹ jẹ́ àṣebáwọn. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn o. Ó yá pápápá, ó dínú ìdíje Wimbledon. Ẹ mọ̀ pé Wimbledon ti bẹ̀rẹ̀ látọjọ́ Sunday. Wimbledon Open, Grand Slam ẹlẹ́ẹ̀kẹta nìyẹn nínú ọdún 4 náà ni, kò ju mẹ́rin lọ. Australian Open ni ó bẹ̀rẹ̀, Roland Garros ìyẹn French Open ni ó tẹ̀lé, followed by Wimbledon. US Open ni ó parí rẹ̀ tọdún bá ti ń parí lọ. Ẹ wò Serena Williams, ìyá padà, ìyá padà dé, ṣùgbọ́n ìpadàbọ̀ wọn kìí ṣe tàbíjà. Ìpadàbọ̀ wọn wọ́n fẹ́ jọ ti àgbà ní wákò epo, torí pé bí wọ́n ṣe padà dé náà wọ́n ṣe tún dá wọn padà sí rìtáyámẹ́ǹtì. Ẹ mọ̀ pé Serena Williams bí ọdún bíi 4 ló kéde ìfẹ̀yìntì rẹ̀, ṣùgbọ́n ṣàdédé nìyá tún padà dé o sínú ìdíje Wimbledon Open. Ju gbogbo ẹ̀ lọ, ọmọ 20 ọdún yẹn, bá a bá ń sọ nípa Maya Jones, ńlọ dá mọ̀mọ́ padà o. Ó fìyà jẹ mọ̀mọ́, 6-3, 6-7, 6-3 ló fi gbé Serena Williams, màmá ẹni ọdún 44, 44 years of age. Ìyá ọkọ rẹ̀ àtọmọ rẹ̀ náà wà létí ẹ̀yìn pápá ìbí ti ń gbá ìfigagbága ọ̀hún lánàá. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Serena ó tún juwọ́ sáwọn èèyàn pé wẹ́ àní á tún gbìyànjú, nítorí pé téèyàn bá máa ṣe ojú èèyàn èkó ń bẹ̀. Ẹ̀sìn má jẹ́ àgbàgbé pé Serena Williams ọ̀gá ni o, ọ̀gá ni o. Bàbá sọ nípa obìnrin tó láǹfààní àti gba Grand Slam 23, 23 Grand Slam, 23 Grand Slam. Kódà bàbá sọ nípa àwọn gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ló ti gba Grand Slam. Australian Open àti Wimbledon Open ló sì ti gbà jù, torí pé méje ló gbà ní Australian Open, ọgbà méje náà ìyẹn ní Wimbledon Open, ẹ̀yìn mẹ́ta ló gbà ní French Open, ó sì gba mẹ́fà ní US Open. Serena Williams tọ́ ọmọbìnrin ẹ̀yàn ní 20 ọdún yìí, almost 24 years ní Serena fi jù ú lọ. Gbogbo ìgbà tí Serena sì ń gbà kíní gan, wọn èbí ń gbà míì gan, wàhálà. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ibi tágbàlagbà bá dàgbà dé níbẹ̀ gẹ́gẹ́ lọmọ kéékèèké ọba. Ó yá gbàgbàgbà láti ibẹ̀ yẹn, ẹ jẹ́ kí ọlọ́jọ́ bí èní, ọ̀kẹ́ pàtàkì lára olólùfẹ́ Top Striker tẹ́yányán ni o. Ó dẹ̀ máa ń ṣe dáadáa fún wa gan. Ẹ̀yin èèyàn dáadáa ni, èèyàn re ni. Ẹni tó jẹ́ yí pé ì máa ń fẹ́ ìlọsíwájú ìyẹn fún ọmọ làkejì, pàápàá jùlọ fún àwọn tí ń bọ̀ lẹ́yìn ni o. Bàbá sọ nípa ọ̀kẹ́ pàtàkì lára àwọn BOT, Board of Trustee fún ìtẹ̀síwájú Orísun Ajé ni o. Wọ́n máa sọ nípa Alhaji Chief Taofik Oyelade, aláṣẹ àti olùdarí Taofik Favour nìyẹn o. Ẹ tún lè pè ní tá ò ní bàtà, tá ò ní bàtà tipẹ́tipẹ́ nù o, tá ò ní bàtà ọ̀tá bàtà nìkan o. Gbogbo nǹkan tó o bá wá débẹ̀ ṣe é dórí aṣọ, gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀ṣọ́ ara ọba lọ́dọ̀ tá ò ní bàtà o, Taofik Favour. Ẹ̀ ẹ̀ èní lọ́jọ́ bí èní ọjọ́ 1 oṣù keje ni o. Every July 1st lọ́jọ́ bí aláyé. Happy birthday to you, sir, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní owó ọlá àti àlàáfíà eléyìí tó pọ̀ jaburata. Alhaji Chief Taofik Oyelade, ẹ̀ Taofik Favour nìyẹn o, tá ò ní bàtà. Gbọ́ mi dáadáa, ààrẹ gbogbo ìtẹ̀síwájú Orísun Ajé, High Chief Azeez Ọlákúnlẹ́nu Abana, Abana bàbá Fabrigasi, Abana one, ẹkú bẹ́ẹ̀dẹ̀ tèmi o. Bó ti mọ̀ gbogbo tẹ̀síwájú lẹ́ni Orísun Ajé ó ti lọ fún àbáhùn. Bákan náà ń gbọ́dọ̀ gbàgbé èèyàn mi dáadáa, èèyàn Màdìbà, ìyẹn jẹ́ Adésọ̀dé ìkìnnú o, jẹ́ Adésọ̀dé èkè, jẹ́ Adésọ̀dé èkè kan, gbogbo ògùngbà kan ni o. Èèyàn Màdìbà Màláìkà ọlọ́fà ya Fabrigasi, ẹkú ìnáwó ọjọ́ bí èní o ti Taofik Favour. Bó ṣe máa jẹ́ ní happy birthday to you, long life and prosperity, gbọ́dọ̀ ọdún kan ní owó láti àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ. Ó yá pápápá ká tẹ̀sọ́wọ́ wájú, àwọn èsì figagbágada èyí àti jẹ́bọ̀ wọn ṣe ṣe lóru mọ́jú. Kí ni tó ṣẹlẹ̀ lóru mọ́jú látàlẹ́ àná? Hey, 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 hey. Sweden, Sweden, ẹ̀kú àtẹ̀mọ́ra o, ẹ̀dún ẹ̀kú àtẹ̀mọ́ra. Bírú ẹ bá kù wájú kọ́lọ́ ń ọ̀sẹ̀ mọ́ bẹ́ẹ̀. A sì wí náà lánàá. Ẹ̀yìn kí ni tó ṣẹlẹ̀ lánàá?
Success ọmọ nìpẹ̀kun ọ̀là gbé wa débẹ̀.
A kú ojúmọ́, atọ́kùn.
Àkójúmọ́.
Ẹ nígbà míì ó máa ń better kéèyàn mú wulẹ̀ mọ́ wá.
Ẹ kọ̀ á ṣe é ṣe yẹn àti aṣọ pé òun ọ̀wá láìṣe pé kò qualify.
Ìdíje ife ẹ̀yẹ àgbáyé lánàá, àmì ayò 2-1 ní orílẹ̀-èdè Norway fi lé Ivory Coast dànù.
Wọ́n try, wọ́n
France náà ti júwe ilé fún Sweden, 3-0 ni.
Ọ̀pá alẹ̀ bí ẹran.
Ọkọ̀ dájí ni Ecuador.
Ẹ bá gbọ́ 3-0 yẹn, yọ mọ̀ ní pé 3-0 náà ò tí ì bá ṣe wọ́n ẹ̀sẹ̀ ebi wọn ti nà àwọn kan five nínú tournament, ṣùgbọ́n 3-0 tá à ń wí ó fẹ́ ju 10-0 míì lọ.
Ẹ̀sìn tẹ́lẹ̀yà ni.
Kódà tí wọ́n bá ní ọlọ́mọdé arógun àsáré pè àì Sweden kódà tí wọ́n bá ní kéèyàn ọmọ sànà ní àdúrà ńlá ni o.
Kéèyàn má dààmú.
Wọ́n sànà ni wọ́n dààmú, kódà wọ́n fún òró.
Ó tún wá já sásán.
Ṣé wàá rí gbogbo sànà ní wọn, ìdààmú wọn, ìfòòró wọn, ó tún ajá sásán. Ọlágbára pọ̀.
Ọkọ̀ dájí ni Ecuador ó bá dé ọ̀dọ̀ tiwọn.
Kò jìnnà síra wọn. North America àti South America.
Bẹ́ẹ̀ ni. 2-0 ni Mexico fi lé wọn jáde ní tiwọn.
Ẹ ṣe Mexico ọgbọ́n kankan o, Mexico ọgbọ́n kankan o. Bó ṣe jẹ́ nìyẹn lágbàbẹ̀ yẹn o. Bàbá ń sọ nípa ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ibi ọ̀rọ̀ dé dúró nù, but kí wàá ní yóò ṣẹlẹ̀ lẹ́nu?
Ó ń tẹ̀síwájú lé ní aago 5 ìrọ̀lẹ́, orílẹ̀-èdè England àwọn àti DR Congo ní Belgium àti orílẹ̀-èdè Senegal tó bá ti ń di aago 9. Aago 1 òru, orílẹ̀-èdè USA àwọn àti Bosnia and
England àti DR Congo, ẹ̀yẹ wọn mọ time.
Aago 5.
5 rọ̀lẹ́, 5 p.m. Tó bó ṣe jẹ́ ní gbogbo tẹ́ ẹ bá ń ṣe kẹ́ tètè yanjú ẹ̀ kó tó dìrọ̀lẹ́. Èbúkútì àti táyé dọ̀rọ̀ bọ́ wà nù mọ́tò, ọba ti mú fóònù ẹ lọ́wọ́ tó lọ́n sì pèsè data fún ọ, ọmọ wò lórí rẹ̀ náà ní déédéé. Bó sì jẹ́ ṣọ́ọ̀pù náà lọ wà, ọmọ wò kò sí wàhálà kẹ̀kẹ́. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Ẹ bàrìbà. Ikú pagbe bí ẹni ọ̀dáró, ikú pàlùkò bí ẹni òkosùn, ikú yìí náà lọ pa bàbá ọ̀rẹ́ mi o. Pàá Èsíkẹ́ẹ̀lẹ̀ Olúyínká Oyèwùmí, gbogbo òta baálẹ̀ ẹ̀kọ́ aráfẹ́ra kù. Pàá Ezekiel Olúyínká Oyèwùmí, bàbá Olúwaṣèyí Oyèwùmí nìyẹn, pàdí mi jùjùjù. Àwa la fi abúlẹ̀ sowó ńlá fi kún ọkọ rẹ̀, torí pé tabalẹ̀yàn ń bulẹ̀ sowó, àwọn tó jẹ́ pé gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àlùmọ́nì tí ń bẹ́ nù lẹ̀, iṣẹ́ tiẹ̀ nu la fi máa ń pè ní abúlẹ̀ sowó. Ó kú léde bàbá rẹ o, Olúwaṣèyí Oyèwùmí, gbogbo Laxoba 1994 set là ń panupọ̀, là ń kí ọ pé ẹ kú àsẹ̀yìndé bàbá, adúpẹ́ pé ẹlẹ́yìn ò síwájú. Ìgbà tá a jọ ń sọ̀rọ̀ èmi àti Ṣèyí, ó ní wọ́n sì padà padàdì, wọ́n pa wọ́n ní lóòótọ́ àti 96. Bàbá pa ẹ mọ̀ pé tí wọ́n bá ti lè fi pàá sóko èèyàn lẹ́yìn, kìí ṣe bàbá ó pàá, ẹ ti mọye pé kìí ṣeré. 96 ni bàbá lánàá ni bàbá jọ́lọ̀ ní pé ètò òsìnkú àti gbogbo rẹ̀ bí ó ṣe máa lọ, wọ́n padà kéde rẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́. Olúwaṣèyí Oyèwùmí, àkó àsẹ̀ǹdè bàbá. Ó yá pápápá láti ibẹ̀ yẹn, ṣé ká rojú ọjà ni? Jẹ́sáré rojú ọjà. Netherlands, olùkọ́ni wọn Ronald Koeman, ó ti kéde ìfẹ̀yìntì rẹ̀. Já rojú ọjà kádé, bá a bá dé ká tún gbéra wa kọjá síbẹ̀. Ẹ̀kú kalẹ̀.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́, ẹ̀rọ ìfọṣọ, iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ̀ ní 2026?
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí?
Àà láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, sọ díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
Ah,
Bọ̀sùn o lè kó lọ́sẹ̀ yìí ni. Mẹ́bọ̀ lágbà abẹ́ka ní ọlọ́kan nínú àwọn iléeṣẹ́ búrẹ́dì tí ń bẹ lẹ́kọ̀ọ́. Bẹ̀rẹ̀sọ̀lá ẹ jọ ẹ bá àwọn iléeṣẹ́ búrẹ́dì gidi ń bàdàn tó lè sanwó gidi fágbà abẹ́ka. Àwọn tó lówó èkó èkó ní gbé òparọ́ o. Gbogbo owó lọ́ọ́ fi wọkọ̀ tán tí ń bá wá rí iléeṣẹ́ búrẹ́dì ń bàdàn tí ń sanwó gidi. Ẹ wo ó tẹ́ mi lọ́rùn ju kí n máa lè kó lọ. Àjẹpọ̀ gbariwo iléeṣẹ́ Better Life Bakery nu o. Tí wọ́n ń pariwo páwọn nílò bẹ́kà tó dáńtọ́ tó sì lè darí ọ̀pọ̀ èèyàn lẹ́nu iṣẹ́ láti ṣe búrẹ́dì tó tàbí àkàrà jáde káwá lágbà bẹ́kà ní ọlọ́ọ̀tọ́. Tètè kàn sí wọn ní Mọ̀lété níléeṣẹ́ Better Life Bakery. Kódà mọ́jú pẹ́ torí wọ́n nílò wọn lọ́sẹ̀ yìí o. Kódà tó o bá lọ́rẹ̀ẹ́ tó náà jágbá bẹ́kà tó mọṣẹ́ pò dáadáa, o lè pé dání ọ̀pọ̀ bẹ́kà wọn fẹ́ gbà. Owó gidi wọn sì máa gbà. Bí wọ́n ṣe ń gbowó lóṣù wọn ń gbowó lọ́sẹ̀. Kódà wọ́n tún fún wọn lọ́wọ́ kú fọmọnìyàn ṣe o ṣe déédéé lẹ́nu iṣẹ́ o sásẹ̀. Tètè ṣe kí á lọ bẹ̀rẹ̀ ṣẹ́ Better Life Bakery gẹ́gẹ́ bí bẹ́kà ìjáfara lè wo. Bákan náà wọ́n tún nílò àwọn abilékọ àtòmídán tí èèyàn bọ́ sẹ́ tó lè wá bakery bí aago 9 òwúrọ̀ láti wá ta búrẹ́dì. Gbogbo bí wọ́n sì máa tajà sí náà wọ́n fi hàn wọ́n. Báwọn náà ṣe ń gbowó lọ́sẹ̀ wọ́n ń gbowó lóṣù o. Nọ́mbà yìí ni ẹ pèsè tẹ́ ẹ bá ṣe tá àti ṣiṣẹ́: 09025427551.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku, opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this Cashier. Cashier 2 years anniversary. Shoti Cashier. Noti Cashier.
Chevy PL Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà tágbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PL Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PL Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o. Reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PL Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara? Kọ́ ọmọdéni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94 opposite Unity Bank, Cherry Culture Building, Ìyànà Àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé 09054448444. Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará ọ̀rẹ́ mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà.
Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ.
Ọlọ́run kan bẹ̀ nínú ìjọ Apọ́sítélì ti Kristi jákèjádò àgbáyé. Ọlọ́run arógúngbógunmi ló ń jẹ́ ló ń jẹ́. Ó ti ń ṣiṣẹ́ agbára nínú ìjọ rẹ̀ fún odidi 30 ọdún. Let's come together as we celebrate 30 years anniversary of CAC Arógúngbógunmi International. 30 ọdún, 30 years tí ogun ti ń ṣẹ́ tí ìdè ń jẹ́. Ìsọjí àjọ̀dún la ó fi bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 6 títí di Friday ọjọ́ 10 ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Àkòrí: Ọlọ́run àrà, Wonderful God. Ààrẹ ìjọ Apọ́sítélì ti Kristi, Pásítọ̀ Dr. Henry Ojo àti CAC General Superintendent Pásítọ̀ Dr. J.D. Onagua ni ó máa léwájú nínú ìsọjí àti ìwàásù lọ́jọ́ àjọ̀dún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kan-ò-jọ̀kan. Ìsìndúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí ní déédéé agogo 10 òwúrọ̀. Bàbá wòlíì àti màmá wòlíì Richard Adébẹ̀yọ̀ Kọ́láwọlé JP, CAC General Evangelist Nigerian and overseas ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Ẹ wá bá wa yọ̀ wá yọ̀.
Oh, my IBEDC meter unit don finish now now. See bad timing o. To go kill buy token now go stress me well well.
Why you dey worry like that? Just use iRecharge.
Are you recharge? How that one take work?
Simple. Download the iRecharge app from App Store or Play Store and pay your IBEDC bill or buy prepaid token instanta. You can also dial *6606*1# on your phone.
Sharp sharp like that.
Even better, your IBEDC meter now gets permanent bank account number. Just do one bank transfer to the account number and receive your token or pay your bill within seconds or visit www.irecharge.ng. Make you start today.
iRecharge. Convenience. Accessibility.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì tí Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajò kélé fún aláfẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Òòyà jẹ́ kẹ́mọ̀ lè tòrò yin eré ìdárayá eléyìí tó dùn tí gbẹgbẹ nǹkan sọ wọ́n ìgbà yín sẹ̀dá pọ̀ mọ́wọ́ ẹlẹ́wò 1 live hundred níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ lọ́ọ̀ kànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Lágẹ̀lú 96.7 FM àbí jẹ́ kẹ́mọ̀ fan family lórí Facebook, kájọ máa gbára kàsídà lórí TikTok @TopStriker100, @TopStriker100, ìyẹn lórí TikTok. Ó yẹ ẹjẹ́ lọ o pápápá. Olùkọ́ni orílẹ̀-èdè Netherlands Ronald Koeman ó ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀. Ó ní tọ́ ẹ mẹ́jà bó ní ṣùwà débi ebè èyí náà tó ń mọ̀ lọ. Ó ní eléyìí náà tó wọ́n mọ̀ lọ o, ẹ jẹ́ kó wọ́n ra máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí lẹ́yìn ìgbà tí ó léde ti Morocco tó ti gbèrú wọn nínú ìdíje ọ̀hún. Kọjá bó ṣe lóun ọjà ẹjẹ́ wo àwọn àfigagbága tó wáyé lánàá. A kú ojúmọ́ o, Ọ̀gbẹ́ni Síkírù Àyìndé ojú ètèrè.
Àkójúmọ́ atọ́kùn, àkójúmọ́ gbogbo ẹ̀yin aráalé, àkójúmọ́ aláyọ̀ àdẹ̀síkú ayé oṣù tuntun.
Bákan náà Ọ̀gbẹ́ni Tìjání Olóko dáná.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ gbẹ̀yìn aráalé.
Dádì Alákà, ẹ̀ka àwọn aráalé.
Orúkọ tèmi ní Abdulwasi Muhammadu Yusuf Akóredé àwọn bàbá Kílápá. Mo kẹ́yìn tí wọ́n káàkiri àgbáńláyé pé akúbẹ̀rẹ̀ oṣù tuntun, gbogbo orí tó sùn ìkó dání ọlọ́pìn káríwá aburú oṣù yìí Ọlọ́run níjó kan orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run níjó bàjẹ́. Bí bá ti rí dáadé Aláka, ẹ̀yin lẹ́mọ̀.
Ní àkàtiwọ̀ náà ti fọwọ́ sí wo dákun mọ́ gbọ́n rò wá lẹ́jọ́ bá ti fẹ́ rojọ́ lọ́mọ ẹjọ́ lọ fẹ́ rò láàárọ̀ yìí kò dẹ̀ sáàyè ẹjọ́ kankan. Ẹjẹ́ sáré bẹ̀rẹ̀ láti ní ìfigagbága ilé tó wáyé ní ìrọ̀lẹ́ àná, Ivory Coast àti Norway, Ivory Coast, Norway.
Norway.
Kí la lè sọ pé ó fakùdé fún orílẹ̀-èdè Ivory Coast? Torí pé àwọn náà try Bumper to bumper, fire for fire, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ṣé experience la lè sọ yìí pé wọ́n lack ni, àbí wọn ò wulẹ̀ capable láti na orílẹ̀-èdè Norway?
Ẹ lápọ̀dọ̀ tèmi, tá a bá wò, tá a bá sọ pé wọn lẹ́ experience, mo rò pé a ṣe àṣìṣe látara pé orílẹ̀-èdè Côte d'Ivoire, wọn play, wọn dé knockout stages rí, wọn díje fẹ́ àgbáyé. So ìgbà àkọ́kọ́ wọn rè. So ibi tí wọ́n bá sì dé rí, tá a bá sọ pé yìí ò ní rírí ibẹ̀, mo rò pé kò sásìse níbi pé wọn ò ní rírí. So tá a bá ń sọ̀rọ̀ nípa pé Norway, mo rò pé ikọ̀ tí wọ́n jọ súnmọ́ra wọn nínú ẹgbẹ́, tá a bá ń sọ̀rọ̀ ikọ̀ Norway náà ṣe rise padà ní nígbà táwọn ilẹ̀ Ireland, àwọn Odegaard nǹkan kan débẹ̀, so wọ́n ti down tipẹ́tipẹ́. So èmi rò pé nǹkan tí wọ́n ní nínú ọkọ̀ yẹn àti rírí táwọn player yẹn ní àti ambition àwọn player tó wà nínú ọkọ̀ Norway ló ṣàfihàn nǹkan tí wọ́n ń ṣe tiwọn lórí pápá. So mo rò pé ti Côte d'Ivoire tiwọn, mo rò pé ambition tiwọn, torí tá a bá wo ìfigagbága yẹn lánàá sìn, bá ṣe equalize game yẹn lánàá, wọ́n tún padà sẹ́yìn, wọ́n tún fi game yẹn lẹ̀ fún Norway padà.
Ìgbà tí Norway ń lead wọn, wọ́n jáde pé ànígbà ànígbà.
Ànígbà.
Ọgbà tí wọ́n wá win ten score tán tó yẹ kán tún continue.
Wọ́n continue pressure yẹn, kẹ́ ẹ mount pressure yẹn lé wọn lórí pé irú tí Morocco ṣe against Netherlands nígbà Morocco equalize, Morocco ò padà sẹ́yìn mọ́.
Wọ́n take over.
Wọ́n take over game yẹn pátápátá ni. But instead kí Côte d'Ivoire náà ṣe bẹ́ẹ̀, Côte d'Ivoire padà sẹ́yìn pé a ti rí draw táwọn wá, so àwọn yẹn tún take over game
Bí ìgbà téèyàn ò ní gbàgbọ́ nú ara rẹ̀.
Ara rẹ̀. So believe yẹn ni ò sí fún Côte d'Ivoire, torí ikọ̀ tán bá gbá lánàá, wọn ò jura wọn lọ. Tabadẹ̀wò ìṣọwọ́gbábọ̀ Côte d'Ivoire lẹ́yìn ìgbà tí wọ́n ti concede goal, èèyàn mọ̀ pé Côte d'Ivoire náà wọ́n ní nǹkan tán lè fi bá Norway gbà bọ̀. Ó rà pé ìgbàgbọ́ yẹn ò tó nínú ọkàn wọn lápọ̀dọ̀ tèmi.
Lápọ̀dọ̀ tèmi, èmi rò wípé tá a bá ń sọ̀rọ̀ wípé bóyá wọ́n lack experience ni, wọ́n lack experience kankan, torí pé ẹni tí wọ́n ń bá play náà, èmi ò rí àwọn agbábọ̀ kan léyìí tó jẹ́ pé a lè sọ wípé Bẹ́ẹ̀ ni, no, kì í ṣe pé tó special bọ̀ pé bóyá nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, pé bóyá ó ti ń wá dáadáa, tó ti ń fi ìtàn kan balẹ̀.
Tó special.
So gbogbo wọn náà, both team players, the same thing náà jọ ni wọ́n. Ṣùgbọ́n nǹkan kan tèmi kan rò pé ó kó bá orílẹ̀-èdè Côte d'Ivoire ní pé láàrin 25 minutes tí ìfigagbága bẹ̀rẹ̀, wọ́n ti láǹfààní láti fi nǹkan ṣe orílẹ̀-èdè Norway. Kódà tá a bá ń gbọ́ pé bóyá wọ́n ti mi àwọn méjì láàrin 25 minutes yẹn, ẹ kò sí, kò ṣe pé wọ́n jayò pa, ṣùgbọ́n wọ́n ní ọwọ́ wájú eléyìí tó jẹ́ pé a lè sọ wípé wọ́n yanjú.
Àwọn Diomande máa wà ń bẹ̀, Diomande.
Best player wọn, wọ́n gbé jókòó ni. To me, Amad Diallo, èmi kì í ṣe irú match ló yẹ kó wà ní bench lánàá, torí tá bá ti yọwọ́ Amad, Pepe ló tún kù tó jẹ́ pé wọ́n deliver Ní tournament yìí tèmi rí tí wọ́n deliver, ní tí tèmi ò tí mo rí tí wọ́n deliver fún wọn.
Ní tournament yìí.
So láti gbé Amad Diallo jókòó Ẹ̀hún náà mo ń sọ pé láti gbé jókòó sí bench nírú match àná, torí pé ó ṣeé ṣe lára àwọn tó ní scoring ability.
Diallo wa ń kọ́. Diomande mo fẹ́ sọ jàre.
Ọ̀gá Amad Diallo
Ó ń wọnú wọn. Diomande ti ń wọnú wọn Jáde.
tó ó ń wọnú wọn jáde. Kò ní Kò ní delivery, Kò deliver.
Lẹ́gbẹ̀ẹ́. Lẹ́gbẹ̀ẹ́.
Tá a bá ń sọ pé best player wọn ní tournament tó ní scoring ability, Amad Diallo ni.
sọ.
Kése ńkọ́?
Kése o kò ó yanjú láàrin yẹn, ṣùgbọ́n ẹni tó lè deliver fún wọn jù tí wọ́n ní tó lè Diallo ni láti wà ní bench against Norway ní knockout stage.
Joker Ni.
Joker tó jẹ́ pé láàrin 25 minutes ló ti yẹ kí wọ́n lò. Ìgbà míì máa ń wà, kì í ṣe gbogbo ìgbà ni pé joker pé èèyàn ò fi pamọ́.
Èèyàn sáré lo joker.
Joker ti lè kọ́kọ́ rù lọ́wọ́ wájú tó jẹ́ pé wọ́n kàn máa lé ni tí wọn ò ní bá.
Tí wọ́n bá lo joker tán, tí alátakò bá gba bòmíì yọ, kí lèèyàn á lò?
Ẹ̀ ńgbà Ẹ̀ tẹ́yàn bá lòun fi joker pamọ́ tí ò bá wúlò mọ́ nǹkan.
Ó wúlò bóun ló equalize lánàá. Joker
So lápò ọ̀dọ̀ ti tèmi, láti bí Amad Diallo jókòó ní ìfigagbága tàná, torí pé tó bá wà ń bẹ̀ ní first 25 minutes yẹn, ó ṣeé ṣe kí nǹkan tí wọ́n rí tí wọ́n tí wọ́n sọnù yẹn, Ó ṣeé ṣe kó ṣàmúlò ẹ̀.
Gbogbo àwọn àǹfààní tí wọ́n rí pàdánù yẹn, òun ò bá ṣàmúlò rẹ̀. Ok, ó dáa.
Ẹ tábà tiẹ̀ ní ká wo tó wà nílẹ̀, Norway ló ju Ivory Coast lọ ní World Cup. Kì í ṣe àwọn pléyà tó wà ní ibẹ̀ lásìkò yìí.
Nínú ibẹ̀.
98 ni àwọn ti wá sí fi ẹ̀yẹ àgbáyé kẹ́yìn, nígbà tí wọ́n ti bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn.
Nínú àwọn agbábọ́ọ̀lù Norway gangan.
So ìyẹn
Tó ti ń lọ bóyá bíi 28 years báyìí.
Àwọn tọ́ra Andre Flo.
Ṣé bíi 28 káwọn 28 years kọ́ yẹn ni?
28 náà.
So tabaníkà wo tó wà nílẹ̀ lásìkò yìí, Kódà èmi gbé fún orílẹ̀-èdè ti Ivory Coast láti ṣe ju tí àwọn èèyàn expect lọ ní midfield wọn yẹn. Wọn fún orílẹ̀-èdè ti Norway láti dominate wọn midfield. Ọwọ́ iwájú kan ni Èmi rò bóyá pé coach yẹn bóyá ìgbà tí ó fẹ́ fi competition yìí ta ọ̀pọ̀lọpọ̀ àwọn player orílẹ̀-èdè ti Ivory Coast, pàápàá jùlọ Yan Diomande, pé transfer talk wà lórí ẹ̀, dandan ni kí ó ṣá gbá bọ́ọ̀, ó ṣá gbá bọ́ọ̀.
Akùdé. Ó ṣá gbá Last day ìgbà tí
Tabaníkà wo performance àwọn agbábọ́ọ̀lù yìí, ọmọ yẹn ò merit àti start game fún Ivory Coast ní tournament yìí. Tó bá tiẹ̀ start first game, kò dáa tó Pepe àti Amad Diallo ní game yìí. Tó bá ní wọ́n fi player kan ṣe joker, wọ́n fi player kan ṣe joker, player yẹn ò wà important tó ni. Tó bá jẹ́ pé kí á fẹ́ gbé àfigagbága knockout stage ní kí wọ́n lè yàn fi Messi ṣe joker.
Àbó sílẹ̀.
Àbí yàn fi France fẹ́ kojú ikọ̀ tó ju ẹ level wọn nísìn, ẹ wá fi Mbappe sí, ẹ fi ṣe joker, àfi ẹ fi Michael Olise ṣe joker.
So Definitely kò dáńtọ́ tó nù, àwọn tó better rẹ̀ wà nìyẹn.
Lápọ̀dọ̀ tèmi. So tabadẹ́sìn ká wo Amad Diallo, lóòótọ́ a lè pè ní world class player, ṣùgbọ́n kì í ṣe level àwọn ní
Kì í ṣe inú kì í ṣe inú team Côte d'Ivoire yẹn.
A fi Amad Diallo lẹ̀ fún àwọn Diomande. Diomande yẹn nísìnyìí ìṣe ló ń play bí agbábọ́ọ̀lù ikọ̀ ti Arsenal náà ní Madueke.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ àìpé
ara tiẹ̀ ní ń gé, kò sí àṣeyọrí Kò sí àṣeyọrí dà tó fi gbogbo movement pé Òun kàn wá show pé òun wọ̀ tí tán gbélé òun lórí ni.
Ara rẹ̀ ní ń gé. tí ń wọnú wọn jáde.
Òun náà ti ń ní àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ òkè à kan fáwọ̀ ẹ̀, ó mọ̀ sọ fún ref pé ẹ fún card, ẹ fún card ìwọ tó wúlò fún team.
Ó ní star.
Ó ní.
Ó ní star player.
Kò sí wa. Ẹ já wo ìfigagbága tó wáyé láàrin Ecuador àti orílẹ̀-èdè Mexico lóru mọ́jú láàárọ̀ yìí. Ọ̀rọ̀ àìpé delay tiẹ̀ wà díẹ̀ nínú ìfigagbága yẹn kan tó bẹ̀rẹ̀ gan, torí wọ́n sì gba di bíi 5 kọ́ ni kan tó.
Bí aago 5 wọn tó.
Instead 2 ló dẹ̀ yẹ kí wọ́n bẹ̀rẹ̀ ìfigagbága yẹn. Ok, ẹ já wo ìfigagbága yẹn. Ecuador tá a rí against Germany, so náà la rí against Mexico yẹn sá, àbí Mexico dáa ni?
Kò papọ̀ mọ́ra wọn. So tá a bá wò dáadáa, èmi rò pé.
Ṣé determination wọn fi play Germany ni? Kí ló wá gba determination yẹn against Mexico?
Ẹ mọ̀ pé ṣe rí lọ́pọ̀lọpọ̀ gbà.
Àbí host nation stuff ni?
Tá a bá ń sọ post nation ààrẹ níbọ̀, lọ́pọ̀lọpọ̀ gbà agbábọ̀ àwọn tí máa ń ríra wọn rí i pé àwọn ò tó àwọn kan, wọ́n dẹ̀ máa ń ríra wọn rí i pé àwọn ju àwọn kan lọ. So mo rò pé wọ́n ríra wọn rí i pé àwọn ò tó Germany. So tá a bá wo approach wọn sí game Germany, wọ́n dúró sọ́wọ́ ẹ̀yìn, wọ́n soak pressure, wọ́n wá wò pé táwọn bá ráǹfààní lọ́wọ́ wájú kan àmì àwọn, wọ́n dẹ̀ rí. But against Mexico, àwọn náà ń jáde pé àwọn lè jọ gbà. Tàbádẹ̀ wo Mexico dẹ̀rẹ̀, àwọn náà wá sá sẹ́yìn díẹ̀, wọ́n á yìí tí wọ́n ní counter. Tàbá wo first goal Quinones yẹn, striker wọn, á rí i pé bíi center half gan ló ti gbéra, tó jẹ́ pé kò sí èèyàn kankan mọ́ níbi tí wọ́n ti bò wọ́n mọ́lé. So léyìí tó túmọ̀ sí pé wọ́n ti ríra wọ́n rí i pé wọ́n ju Mexico lọ.
Wọ́n wá expose the defence line.
wọ́n Defence line wọn. So wọ́n àdẹ̀ nírú quality bẹ́ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ̀ ní agbọ́ iwájú kankan tó dáńtọ́ tẹ́ ẹ lè sọ pé ẹni tẹ́ ẹ gbẹ́mìí lérè lẹ́yìn ẹ̀rọ ẹ̀na financial 36 years old. So lápọ̀dọ̀ tèmi ò, ikọ̀ yìí ò kò wulẹ̀ ẹ̀ ń wó débi tí wọ́n dé. Germany ló fọ́n lóore ọ̀fẹ́ rẹ̀. So Ecuador yẹ kó kúrò ní group stage lápọ̀dọ̀ tèmi. So Germany ló fọ́n láǹfààní àti dé round of 32. So kò yẹ ń wó ju ibi táwọn àyè náà lọ. So Mexico dẹ̀ rí, yàtọ̀ sí host, àwọn mú yányán
Wọ́n ní team.
Wọ́n ní tíìmù tó sì lè fi nǹkan ṣe wọ́n. So lápọ̀dọ̀ tèmi.
Lápọ̀dọ̀ tèmi, orílẹ̀-èdè Mexico, èmi rò pé tá a bá ń sọ nípa ikọ̀ lára akọ̀ tó mọ nǹkan tó ń ṣe ní tournament yìí, òní orílẹ̀-èdè Mexico wa. Tá a bá ń sọ wípé bóyá Ecuador ta wò níbì kan, òun kọ́ la wò, that the same Ecuador ni. Ṣùgbọ́n tá a bá wo performance orílẹ̀-èdè Mexico látìgbà tí tournament ti bẹ̀rẹ̀, that the same intensity wọ́n sì make sure pé àwọn maintain ẹ̀ lọ. So despite pé wọ́n ní maximum point kó tiẹ̀ tó di pé wọ́n gbá last match ní group, wọ́n take ẹ̀ láì bíi pé àwọn wá ṣeré rárá. So kì í ṣe ikọ̀ tó jẹ́ pé èèyàn kan kò mí rí ikọ̀ yẹn. Tí France bá fẹ́ play Mexico nínú World Cup tó ń lọ yìí, wọ́n gbọ́dọ̀ múra, kì í ṣe pé kán fojú underrate Mexico. So kí ni tí mò ń tọ́ láti sọ bẹ́ẹ̀ ni pé this Mexico, one of the best team ni ní tournament yìí. Kò wọ́n ríra wọn nírìí wípé bóyá àwọn jẹ́ host nation, àǹfààní kan wà ń bẹ̀.
Fún àwọn this is the only team tó jẹ́ pé kò tí concede rárá nínú ìdíje yìí. Kò síbi tí wọ́n ti lè play short because wọ́n believe pé àwọn lè wọnú 18 òní 18. So lápọ̀dọ̀ ti tèmi, this is serious team tó jẹ́ pé team tó bá máa nà.
One of the serious teams tí àwọn èèyàn ò fojú sí la.
tí wọ́n Fojú sí lára òun lórílẹ̀‐èdè Òun lórílẹ̀‐èdè Mexico.
Four clean sheet.
So lápọ̀dọ̀ ti tèmi o, team tí gbogbo èèyàn gbọ́dọ̀ bẹ̀rù tó bá fẹ́ play ẹ̀ òun ní Mexico. Kì í pé bóyá Ecuador yẹn, pé bóyá àwọn kan tá a wò Wọn lè dá wọn mú ni.
Wọn ò lè mú wọn ní. Tí wọ́n bá tuntun bá láàárọ̀ yìí.
Wọn lè dá wọn mú ni. Tí team bá wà ní ara àwọn South America, kò sí ẹni tó lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn. This team tí wọ́n Paris presently.
Kò sí wàhálà ẹ̀yin. Ẹnìkan ní ti ń léèyàn yìí, ẹ ṣáàjà máa lọ. Nígbà bá da aago 12, ìfigagbága tó máa wáyé lénìí láàrin DR Congo àti England á mẹ́nubà. Senegal lálẹ́, Senegal lálẹ́, òun àti tamoli tí wọ́n ti àgbà yẹn náà.
Senegal.
Ta ni Senegal ń mìtì yẹn náà? Ebi wọ́n lọ ka features, ó ti gbàgbé nítorí ọ̀kà láàárọ̀ yìí. Amatio síọ nìkan Belgium, àwọn àti Belgium lálẹ́ ní òru, ọmọ òru làásèkà. Ta ni ọgbà bọ́ọ̀lù lóru?
USA àti Bosnia.
Bosnia àti Ok, ìlú méjì tí wọ́n ń pè lẹ́yọ kan, Bosnia and Herzegovina.
Herzegovina.
Ok, ẹ já máa lọ fún tàárọ̀ yìí. Tèmítáyọ̀ ti wà ń bì í pẹ̀lú ẹ̀yìn tá a bá sọ pé ọ̀rọ̀ àgbà àti àbọ̀ ọ̀rọ̀ dọ́bù ọ̀rọ̀ ti wà ń bí, ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ àgbà, àbọ̀ ọ̀rọ̀, àwọn méjèèjì ti wà pẹ̀lú mi ń bì í láàárọ̀ yìí. A kú ojúmọ́ o, a kú ojúmọ́ o. Ẹ̀yìn Tèmítáyọ̀ Oyèládùn àti bàbá Fèrèdáàsì Àkàndé.
Lọ́gàá wù yìí.
Kí ló ga wú ságà?
Iṣẹ́ ju iṣẹ́ lọ.
Kèé ṣeré.
Kọ̀dá kí n tọ́ da, kọ̀dá kí nǹkan tí ọ̀dà ọmọ yẹn.
Àwòrán wa ràn.
Ọ̀fà sọ́fà ní ogun.
Kèé ṣeré.
Mo máa ń sọ pé òkè gàjòkè ó ní iṣẹ́.